Yéé ayé.
Yorùbá gógó káàbọ̀.
Ayé ẹnu wa ká gbogbo wa pátá. Àṣé téèyàn ò bá ti sáré olúwa rẹ̀ orí nǹkan lé ní.
Gbogbo ọ̀tọ̀kùlú ni wọ́n wá di bàbá ń pálọ̀ tí gbogbo wọn wá fi mọ́lé.
Gbogbo olówó ti gbé jẹ́. Àwọn mẹ̀kúnnù náà wá ṣe wọ̀ lọ́dẹ̀. Gbogbo ẹni tó sáré owó ká. Gbogbo èèyàn tó sáré epo tẹ́lẹ̀. Mo fẹ́ délé yìí, mo fẹ́ di tọ̀hún, kò wá jẹ́ nǹkan lójú gbogbo wa. Wá ṣe ń pẹ́ ládàkẹ́ ariwo oníkálukú mo tún wà ló wá fìdí mọ́lẹ̀ má fìdí mọ́lé. Èrò tètè dé, èrò tètè dé.
Òwe níyọ̀ yàtọ̀ yé.
Èrò náà là ń wí fèrò. Ìjọba tó ní àfìdímọ́lé ó yẹ ká mọ̀ yìn wọ́n lọ́gọ̀ọ́ ẹnu nítorí COVID-19 coronavirus wọ́n ní àfìdímọ́lé. Wọ́n ní àjókòó lé amọ́ba gbẹ́jọ́mbó. Wọ́n ní àṣẹ gàyà díẹ̀ ká má bàa kárùn. Ọlọ́run mọ́ bèbí kú pa wá. Bí kòró bá lọ tán gbogbo ẹni ebi pa ní ọ̀padà jayò. Ṣùgbọ́n bí èèyàn bá ṣe hànrànhànràn tó lébi ń pa àwọn tó jáde tó bọ́ sọ́wọ́ kòró tọ́nu o. Àtẹnujẹ ò ní pa wá o. Kì í ṣèwọ nìkan lébi ń pa. Kì í ṣèwọ nìkan wọ́n ní ojú ó lé. Àbùkù tó bá ti kọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ti dànkó. Kárìn kápọ̀
Iyẹni yẹni.
Kárìn kápọ̀ iyẹni yẹni ọ̀rọ̀ kòró kọ́. Béèyàn bá rìnrìn ìyà tó pọ̀pọ̀ ìyà tó jáde lé kòró lọ́wọ́ tiẹ̀ bá nu o. Wọ́n ní ẹgbẹ́ lé yín.
Wọ́n ní ẹgbẹ́ lé.
Àní wọ́n ní ẹgbẹ́ lé yín.
Wọ́n ní ẹgbẹ́ lé yín.
Ẹ má yọ fòkèfòkè bí ẹ̀kẹta tán.
Wọ́n ní ẹgbẹ́ lé yín.
Mi ọmọ ohun tẹ́ ń sọnù tẹ́ ń wá kiri.
Wọ́n ní ẹgbẹ́ lé yín.
Ẹ má lọ fara kó nǹkan.
Ẹ má lọ fara kó.
Àní kẹ́ ẹ má lọ fara kó nǹkan.
Ẹ má lọ fara kó nǹkan.
Ẹ bá wá fẹ́ dènà kòró.
Ẹ bá fẹ́ dènà kòró.
Wọ́n ní ẹ má tọwọ́ bọ̀ mú.
Wọ́n ní ẹ má fọwọ́ bọ̀ mú.
Wọ́n ní ẹ má tọwọ́ bọ̀ mú.
Wọ́n ní ẹ má fọwọ́ bọ̀ mú.
Ẹ bá fẹ́ sí ẹ fi gbọ́n bò mú.
Ẹ bá fẹ́ sí ẹ fi gbọ́n bò mú.
Ẹ fẹ́ wúkọ́ ẹ fi gbọ́n bò mú.
Ẹ bá fẹ́ sí ẹ fi gbọ́n bò mú.
Ẹ yé ẹ má lọ sáwùjọ.
Wọ́n ní ẹ má lọ sáwùjọ.
Ní ẹ ta kété síra yín.
Ẹ ta kété síra yín.
Ní ẹ ta kété fúnra yín.
Wọ́n ní ẹ ta kété síra yín.
Máa bọ̀wọ́ rẹ nígbà gbogbo.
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 Ẹ fi sanitizer pawọ́.
Ẹ fi sanitizer pawọ́.
Ẹ fi sanitizer pawọ́.
Ẹ fi sanitizer pawọ́.
Ẹ bá jáde tẹ bá wọlé.
Ẹ bá jáde tẹ bá wọlé.
Aṣọ tẹ ẹ bá wọ̀ kẹ́ ẹ bọ̀.
Aṣọ tẹ́ ẹ bá wọ̀.
Àní aṣọ tẹ ẹ bá wọ̀ kẹ́ ẹ bọ̀.
Aṣọ tẹ́ ẹ bá wọ̀ kẹ́ ẹ bọ̀.
Oòrùn bá wà ẹ yá aṣá.
Oòrùn bá wà ẹ yá
Bí òṣòòrùn ẹ̀bọ̀ ẹ̀fọ́.
Bí òṣòòrùn ẹ̀bọ̀ ẹ̀fọ́.
Bí òṣòòrùn ẹ̀bọ̀ ẹ̀fọ́.
Bí òṣòòrùn ẹ̀bọ̀ ẹ̀fọ́.
Ẹ bá fura wọ́n fẹ́ dé sí yín.
Ẹ bá fura kọ́ fẹ́ dé sí yín.
Ẹ ké sáwọn elétò ìlera ni.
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 Kí wọ́n ó lè dáàbò bò ọ́. Kí wọ́n ó lè dáàbò bò ọ́. Kọ́ má bàa kúkú kòrónà.
Kọ́ má bàa kúkú kòrónà.
Kọ́ má bàa kó bá àwọn yòókù.
Kọ́ má bàa kúkú kòrónà.
Corona virus.
Corona virus.
Corona virus.
Corona virus.
COVID-19.
Corona virus.
Corona virus. Ẹ dákun ẹ fìdí mọ́lé o, ẹ má ya kó janganjangan kára abúlé o. Ẹ dákun, stay home, stay safe. Stay home, stay safe.